Kirikiti kirikiti, kirakita kirakita, kirikiti kirikiti, kirakita kirakita. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ìyà ò bá mi lára mu. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ìyà ò bá mi lára mu. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́lé, wọ́n ra mọ́tò, mo gbọ́dọ̀ bá wọn rà. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́lé, wọ́n ra mọ́tò, mo gbọ́dọ̀ bá wọn rà. Àsìkò, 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 àsìkò lójú.
Ta ni mo rí? Chanel. Ha. Ha. Chanel. So ìwọ ni?
Èmi kọ́, èmi kọ́. Èmi, mo dey explain, èmi kọ́.
Explain. Fún ta ni? Fún mi. Àbí? Reason tó fi ṣe bí wèrè ń ta, ó mú sìgá. So irú èèyàn tó jẹ́ nìyí. Èèyàn máa burú o. Inú èèyàn máa jẹ́ o. Láyé láyé, má jẹ́ kí n tún ẹ́fà rí ẹ nínú ilé mi mọ́. Àbó gbọ́ kan tí mo sọ.
Ẹ jọ̀ọ́.
Má jẹ́ kí n tún ẹ́fà rí ẹ nínú ilé mi mọ́. Ó gbọ́. Abẹ́ ìmáa rẹ́ni tí mo rò pé bóyá mo ṣẹ̀, wípé mo sọ̀rọ̀ burúkú sí, tí mo yìí ń ronú bí mo ṣe máa bẹ̀ ẹ́. Ṣé wọ́n ló ń mu sìgá yìí?
Ah, tèmi bá mi, mo gbé, mo gbé.
So bó ṣe rí nìyí, mo ti sọ fún ẹ, má jẹ́ kí n rí ẹ mọ́ lọ́dọ̀ mi, ok?